Nígbà tí mo wáṣẹ́ lọ tán ní pé wọ́n lè fún olójú kan iṣẹ́. Àtìgbà yẹn mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ photography, and since then, láti gbà yẹn, Ọlọ́run dẹ̀ ń gbà fún mi ṣe, mo dẹ̀ ṣiṣẹ́ mi lọ ní ayọ̀ àti àlàáfíà. Orúkọ mi ní Tèmítọ́pẹ́ Akínúsì. Ó ṣẹlẹ̀ nìkan bíi, that will be around 2003, ní September 2003 ló ṣẹlẹ̀. Ìgbà yẹn mo wà ní ọmọ ọdún 10. Ó ṣẹlẹ̀ pé ní alẹ́ ọjọ́ yẹn, a wà lókè upstairs ní ilé tá à ń gbé ńgbà yẹn. So a ṣáà gbọ́ ariwo ń sàlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Àwọn ní àwọn olè wà around. Pàtó pàtó wọ́n dẹ̀ dé tán níyà kíkà fún wọn lówó o, pé ìgbà kan àwo kan. Ìyá mi dẹ̀ sọ pé kò sí owó lọ́wọ́ àwọn o, owó tí daddy wa fi sílẹ̀ kan tó lọ lélẹ̀, pé kò sí owó kan lọ́wọ́ àwọn. Ní ṣé pé kí ni wọ́n ní kí àwọn fẹ́ fi owó eléyìí ṣe? Gbà tí mummy ò dẹ̀ rí owó kó sílẹ̀ fún wọn, àwọn ní pé àwọn á fipá bá wọn lò pọ̀ ní spot yẹn. Mo ṣáà dìde, mo ṣáà bẹ̀rẹ̀ sí bá wọn fà á, bẹ̀rẹ̀ sí bá wọn, mo ṣáà dì wọ́n mú. Ibi tí mo ti dì wọ́n mú, tí mo ti jẹ́ kán ráyè ṣe operation tó fẹ́ ṣe, iṣẹ́ tó fẹ́ ṣe náà, wọ́n mi fi ìdí ìbọn gbá mi ní. Ní àtìgbà yẹn dẹ̀ ilé wọ́n gbé mi lọ sí, wọ́n rush mi lọ sí eye clinic. Nígbà yẹn mo lò like 4, 5, 6 months níbẹ̀, but still ojú yẹn kò lè ríran mọ́ láti gbà yẹn. In those times there are a lot of stigma. Ṣe mọ̀, ó normal náà ní school, àwọn ọmọ àtàjọ jẹ́ ẹgbẹ́ wọn á máa fọwọ́ ṣe yẹ̀yẹ́ pé ah ah, ẹ̀rọ ojú ilé olójú kan, ṣe mọ̀. But still mi jẹ́ kí yẹn weigh me down. I still read my books, mo kàwé mi. Ọlọ́run ṣáà bá mi ṣe ní 2012, mo ṣáà get admission sí university and mo dẹ̀ jáde. Ìgbà tó jáde, mo lọ wáṣẹ́ níbì kan. Tó àti mo wá débẹ̀, wọ́n á sọ pé ah ah, máa wọlé ẹni tí tó sì lójú méjì gan kò tí ì ríṣẹ́ gbà. So ìwọ tó jẹ́ pé ojú kan ló ní ní wọ́n á fún iṣẹ́, kì í ṣe bí kò tẹ̀ pọ̀ sí. Mo gbọ́ nígbà tó ń sọ bọ̀ mi ò gbà tí mo délé, mo feel so bad pé ah, well, life goes on. Ó dìjà bó ṣe jẹ́, but we thank God today. I went for a training, I did a photographic training, and now as I'm talking, mo ń sọ̀rọ̀ báyìí, I'm one of the professional photographers in my state, in Ondo here, and I work with people. I've done so many photographic jobs. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ fọ́tò tí Ọlọ́run dẹ̀ ń gbà fún mi ṣe ní time tí mo wà yìí. Don't look down on yourself. Maybe torí bí ìpèníjà kan tàbí òmíràn, ẹ má ṣe jẹ́ ká look down on ourselves pé bí a lè make ẹ mọ́. Ẹ strive. Wọ́n ní tí ẹ̀mí bá ṣe wà, kí ni o, ìrètí ṣì ń bẹ.